Orin àgbọ̀ ọ̀pọ̀ tán. Ìkànnì Àlẹ́ Ìyámọ̀yé TV rédíò ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀.
Mo kí i pé ẹ káàsán, àsìkò àtàárọ̀. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ́ yín láti ìkànnì Al-Iyamoye TV and Radio. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé lóníròyìn yín. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó inú ẹ̀. Aláṣẹ Bọ́lá Tinubu yóò kópa níbi ìpàdé àpérò G20 lórílẹ̀‐èdè India, léyìí tó fi ń pè láti fa àwọn olùdókòwò mọ́ra. Gómìnà Abíọ́dún ṣíṣọ lójú pínpín àwọn ohun ètò ìrànwọ́ fún àwọn olùgbé ìpínlẹ̀ Ògùn. Lẹ́ka ìròyìn okòwò, ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ètò ìṣúná sọ wípé bílíọ̀nù 2 náírà ti di pínpín sí àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí ohun amáyédẹrùn látọwọ́ ìjọba àpapọ̀. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, Donald Trump ni wọn yóò máa fojú ẹ̀wọ̀n ní gbàgede lórí àwọn ojú òpó ayélujára àti ojú móhùnmáwòrán níbi ẹjọ́ ṣe ń lọ léyìí tó ní ṣe pẹ̀lú ẹjọ́ ẹ̀sùn tó ní ṣe pẹ̀lú ìwà jìbìtì. Lẹ́ka eré ìdárayá, agbábọ́ọ̀lù Cristiano Ronaldo ni wọ́n ti dárúkọ ẹ̀ mára àwọn ikọ̀ tó máa kópa níbi ìdíje tí wọ́n fi ń gbáradì fún ìfẹsẹ̀wọnsẹ̀ tó jẹ́ ti àgbáyé torílẹ̀-èdè Europe tọdún 2024. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún ń bọ̀ láìpẹ́, ẹ má yí kúrò ńbẹ̀. Wàyí o, ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Aláṣẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Tinubu ní ìrètí wà wípé yóò kópa níbi ìpàdé àpérò tó jẹ́ ti G20 léyìí tí yóò wáyé ní New Delhi lórílẹ̀-èdè India láàrin ọjọ́ kẹsàn-án oṣù kẹsàn-án sí ọjọ́ 10 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí. Olùdámọ̀ràn pàtàkì sí aláṣẹ lórí ìròyìn àti ìpolongo Ajuri Ngelale ló kéde èyí ní ọjọ́ Ẹtì nígbà tó ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn oníròyìn. Ngelale sọ wípé aláṣẹ Bọ́lá Tinubu ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn èèyàn láti rí i dájú pé orílẹ̀-èdè Nàìjíríà ṣe ìgbélárugẹ owó kìṣì tó jẹ́ ti aládàáni láti orílẹ̀-èdè yìí láti rí wípé ìdàgbàsókè káàkiri àgbáńlá ayé ó bá nǹkan tó ní ṣe pẹ̀lú ohun àmúṣọrọ̀ orílẹ̀-èdè yìí. Aláṣẹ Bọ́lá Tinubu ní ìrètí wà pé yóò máa kópa níbi ìpàdé àpérò ọ̀hún pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ adarí orílẹ̀-èdè gbogbo káàkiri àgbáńlá ayé, ní àfikún pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ orílẹ̀-èdè tí wọ́n ní ṣe pẹ̀lú okòwò àti ilé-iṣẹ́ ńláńlá, tó fi mọ́ àwọn tí wọ́n jẹ́ lẹ́ẹ̀kan-lẹ́ẹ̀kan lára àwọn èyí tí ó jẹ́ àwọn àjọ èyí tí wọ́n jọ máa fọwọ́sowọ́pọ̀ láti mú nǹkan amáyédẹrùn wá káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà àti àgbáyé, ní pàtàkì jùlọ àwọn tí wọ́n ní gbòǹgbò lórílẹ̀-èdè India. Bákan náà ẹ̀wẹ̀, aláṣẹ Bọ́lá Tinubu tún ti padà kéde ẹni tó jẹ́ aṣojú àgbà fórílẹ̀-èdè wa Nàìjíríà lórílẹ̀-èdè United Kingdom, Sharafa Ìṣọ̀lá. Àtẹ̀jáde ọ̀hún òun náà ni wọ́n wá láti ilé iṣẹ́ tó ga jùlọ tó jẹ́ ti ilé iṣẹ́ ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà, léyìí tó wà nínú ìwé ọ̀hún, léyìí tí ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ ilẹ̀ òkèèrè Yusuf Tuggar kọ ṣọwọ́ tí wọ́n kọ ní ọjọ́ 31 oṣù kẹjọ ọdún yìí. Gẹ́gẹ́ bí ìwé ọ̀hún ṣe sọ, alákòóso tẹ́lẹ̀ rí fún ọ̀rọ̀ ìwakùsà àti ìdàgbàsókè ohun àlùmọ́ọ́nì ilẹ̀ ní ìrètí wà wípé yóò padà sórílẹ̀-èdè yìí láàárín 60 ọjọ́. Bákan náà ẹ̀wẹ̀, aláṣẹ Bọ́lá Tinubu ti buwọ́ lu rírọ́pò Victor Akinjo tó jẹ́ aṣojú láti ìpínlẹ̀ Ondo tí wọ́n yàn láti wà lára àwọn ìgbìmọ̀ ìṣàkóso àjọ tó ń rí sí ìdàgbàsókè ẹkùn Niger Delta. Àtẹ̀jáde kan tí olùdámọ̀ràn pàtàkì sí aláṣẹ lórí ìròyìn àti ìpolongo Ajuri Ngelale fi ṣọwọ́ sọ pé aláṣẹ pa àṣẹ náà wípé kí wọ́n rọ́pò Victor Akinjo pẹ̀lú Otito Atikashe. Tinubu bákan náà ni ó dípò Asiokwu Okang ti ìpínlẹ̀ Cross River pẹ̀lú Orok Otuk Duke láti máa jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ìgbìmọ̀ tó ń rí sí ìdàgbàsókè agbègbè Niger Delta. Bí wọ́n ṣe yan Akinjo àti Okang yìí, òun náà ló jẹ́ pé awuyewuye ń wáyé lórí wọn, ní pàtàkì jùlọ.
Láti ọ̀dọ̀ àwọn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC. Ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀ wa Nàìjíríà ti sọ wípé àwọn yóò gùnlé ìyanṣẹ́lódì oníkìlọ̀ ọlọ́jọ́ 2 lórí ipa búburú tí owó ìrànwọ́ epo tí wọ́n yọ kúrò ní lára àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìyanṣẹ́lódì ọ̀hún ni wọ́n ṣètò láti bẹ̀rẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 5 oṣù kẹsàn-án. Ẹni tó jẹ́ ààrẹ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà, Joe Ajaero, ló ṣípayá èyí lọ́jọ́ Ẹtì lákòókò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní olú iléeṣẹ́ ẹgbẹ́ náà tó wà nílùú Àbújá, nígbà tó ń sọ̀rọ̀ wípé gbogbo àwọn ìpinnu àti ìyanjú èyí tí àwọn ti fẹnu kò kò ṣọ́dún pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ ìgbìmọ̀ ìṣàkóso ẹgbẹ́ náà, òun náà ni kò sèso rere. Nítorí ìdí èyí, wọ́n ti fẹnu kò wípé kí wọ́n gùnlé ìyanṣẹ́lódì. Lára àwọn ohun tí wọ́n fẹnu kò lé lórí ọ̀hún ló wáyé níbi ìpàdé wọn tó wáyé lọ́jọ́bọ̀. Àwọn ẹgbẹ́ náà ni wọ́n fi ẹ̀sùn kan ìjọba àpapọ̀ wípé ó pa ìdúnàádúrà èyí tí wọ́n ṣe, ó pa á tì sẹ́gbẹ̀ẹ́ kan bí aṣọ àkísà. Bákan náà ni ìjọba àpapọ̀ kùnà láti ṣe ìfilọ́lẹ̀ díẹ̀ lára àwọn ìlànà èyí tí wọ́n gbé kalẹ̀ láti wá ìyanjú sí ohun tí wọ́n fẹnu kò lé lórí nínú ìpàdé tó wáyé kẹ́yìn. Nípínlẹ̀ Ògùn, Gómìnà Dàpọ̀ Abíọ́dún lọ́jọ́ Ẹtì ṣiṣọ́ lójú pínpín àwọn nǹkan amáyédẹrùn èyí tí ìjọba àpapọ̀ fi ṣọwọ́ látàrí àti mú ìdẹ̀ra bá àwọn èèyàn látàrí ọ̀wọ́ngógó epo, owó ìrànwọ́ epo tí wọ́n yọ. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ayẹyẹ ọ̀hún tó wáyé ní gbàgede èyí tó wà ní iléeṣẹ́ gómìnà Abíọ́dún lókè Mọ́sàn ní Abíọ́dún sọ di mímọ̀ wípé àwọn àpò ìrẹsì tó tó 300 òun náà ló ti wà ńlẹ̀ tó jẹ́ oní kìlò 10 ni yóò di pínpín sí fún àwọn tí wọ́n jẹ́ olùgbé ìpínlẹ̀ Ògùn. Ní nípa pínpín àwọn nǹkan yìí, wọn yóò pín nípín, wọn yóò ṣe nípín ire làárẹ̀ lórí òjòrí. Bákan náà ni gómìnà sọ wípé wọn yóò máa ṣe láwọn ibùdó ètò ìdìbò kọ̀ọ̀kan. Gómìnà tún ṣe ìfilọ́lẹ̀ àwọn ìgbìmọ̀ amúṣẹ́yá tí yóò máa ṣiṣẹ́ lórí pínpín àwọn nǹkan ohun amáyédẹrùn náà. Gẹ́gẹ́ bí gómìnà ṣe sọ, ó ní àwọn ìgbìmọ̀ náà ni wọ́n yóò ṣe ìfilọ́lẹ̀ sí àwọn nǹkan ètò ìrànwọ́ náà sáwọn ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan láti rí i pé ó kalẹ̀ ó kakò tó fi mọ́ àwọn ẹgbẹ́ kọ̀ọ̀kan. Ìròyìn àgbáyé ló ti ń dé sétí ìgbọ́yín láti ìkànnì Àlìyámóyé TV and Radio. Tá a bá padà dé, ìròyìn okòwò, ìròyìn ilẹ̀ òkèèrè àti ìròyìn eré ìdárayá lẹ́ máa ní àǹfààní láti gbọ́. Ẹ kú kalẹ̀. Lẹ́ka okòwò, ẹni tó jẹ́ alákòóso fún ètò ìṣúná tó tún ṣe kò kárí àwọn alákòóso tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé, arákùnrin Wálé Ẹ̀dùn, sọ wípé bílíọ̀nù 2 náírà ni wọ́n ti yọ̀ǹda síta fáwọn ìjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan lára bílíọ̀nù 5 tí ìjọba yà sọ́tọ̀ láti fún wọn gẹ́gẹ́ bí ohun ètò ìrànwọ́ lórí owó ìrànwọ́ epo èyí tí wọ́n yọ kúrò. Ẹ̀dùn ṣípayé èyí lọ́jọ́ Ẹtì lákòókò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ níbi ìpàdé kan léyìí tó jẹ́ pé àwọn tí wọ́n jẹ́ lẹ́ẹ̀kanlẹ́ẹ̀kan òṣìṣẹ́ ìjọba ni wọ́n wà níbẹ̀, léyìí tá a ti rí ẹni tó jẹ́ alákòóso fún àbá ètò ìṣúná, arákùnrin Abubakar Bagudu, àti ẹni tó jẹ́ ọ̀gá àgbà tó ń darí iléeṣẹ́ elépo ilé wa, Mele Kyari. Gẹ́gẹ́ bí Ẹ̀dùn ṣe sọ, ó ní yíyọ̀ǹda díẹ̀, àwọn ti yọ̀ǹda díẹ̀ lára àwọn ohun èyí tí wọ́n ṣe ètò rẹ̀ láti wá gbòdẹ́kun ti ọ̀wọ́n gógó èyí tó fi wá lápè lórílẹ̀‐èdè yìí. Ó ní lórí ọ̀rọ̀ àbá ètò ìṣúná, alákòóso ọ̀hún tẹnumọ́ wípé ìpinnu aláṣẹ Bọ́lá Tinubu ló sì dúró gẹ́gẹ́ bó ṣe wà wípé orílẹ̀‐èdè yìí kò lè tẹ̀síwájú láti máa san gbèsè pẹ̀lú ìdá 70 owó èyí tí a pa wọlé. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Amẹ́ríkà Donald Trump ni yóò máa kojú ìgbẹ́jọ́ rẹ̀ ní Georgia, ìyẹn lórí àwọn ẹ̀sùn tó ní ṣe pẹ̀lú jìbìtì ètò ìdìbò léyìí tí wọn yóò fi ṣọwọ́, wọn yóò sì máa wò rekete bó ṣe ń wáyé lójú òpó ayélujára àti lórí ojú òpó móhùnmáwòrán. Adájọ́ Scott McAfee sọ wípé ìgbẹ́jọ́ náà ni wọn yóò máa fi síta ní Fulton County Court, léyìí tó jẹ́ pé yóò wà lójú òpó YouTube káàkiri. Ọjọ́ èyí tí wọ́n yà sọ́tọ̀ fún ètò ìgbẹ́jọ́ náà ni wọn ò tí ì sọ ní pàtó, ṣùgbọ́n wọ́n ní tó bá máa fi di ọdún tó ń bọ̀, ó ṣeé ṣe kí ààrẹ tẹ́lẹ̀ rí ọ̀hún kí ó ní àǹfààní láti tún díje du ipò gẹ́gẹ́ bí aláṣẹ. Ẹni tó jẹ́ aláṣẹ tẹ́lẹ̀ rí ọ̀hún àti àwọn 18 míì ni wọ́n fi ẹ̀sùn ìsopàpọ̀ lórí àbájáde èsì ìdìbò sípò aláṣẹ tó wáyé lọ́dún 2020 lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Lẹ́ka eré ìdárayá, agbábọ́ọ̀lù Cristiano Ronaldo ni wọ́n tún ti kéde mọ́ Orúkọ àwọn ikọ̀ èyí tí yóò máa gbáradì fún ìdíje èyí tí wọ́n fi ń gbáradì fún ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti ilẹ̀ Europe tọdún 2024 tí èyí tí yóò wáyé láàrin ikọ̀ náà Slovakia àti Luxembourg. Ọmọ agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ ní ilẹ̀ Europe tó tún jẹ́ ọmọ orílẹ̀-èdè Portugal, òun ni ikọ̀ náà wà lókè téńté nínú ìsọ̀rí kẹwàá nínú ìdíje yìí tí wọ́n fi ń kópa láti lọ kópa nínú ìdíje ife ẹ̀yẹ tó jẹ́ àṣekágbá tó máa wáyé lọ́dún tó ń bọ̀, ìyẹn lórílẹ̀-èdè Germany. Ikọ̀ ọ̀hún ni yóò máa wàákò pẹ̀lú ikọ̀ orílẹ̀-èdè Slovakia ní Bratislava ní ọjọ́ Ẹtì ọ̀sẹ̀ tó ń bọ̀, kó tó di wípé wọ́n kojú àwọn tí wọ́n ń gbàlejò ìdíje ife ẹ̀yẹ náà, ìyẹn Luxembourg, lẹ́yìn ọjọ́ 3 tí wọ́n bá ti kojú ikọ̀ Slovakia. Ẹni ọdún 38 ọ̀hún, ìyẹn Ronaldo, òun ni ó wà ní orílẹ̀-èdè Saudi Arabia níbi tó ti ń ṣòwò rẹ̀ tó sì ń ṣe àjọyọ̀ gẹ́gẹ́ bí ìgbà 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 tí yóò máa fi ara wọn nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún. Kí n tó mú ìròyìn náà wá sópin, ẹgbẹ́ àwọn kókó inú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Aláṣẹ Bọ́lá Tinubu yóò kópa níbi ìpàdé àpérò tó máa wáyé lórílẹ̀‐èdè India lẹ́yìn tí yóò fi fa ojú àwọn olùdókòwò mọ́ra. Gómìnà Abíọ́dún yóò ṣíṣọ lójú pínpín àwọn nǹkan amáyédẹrùn fáwọn aráàlú. Lẹ́ka ìròyìn okòwò, alákòóso fún ọ̀rọ̀ ètò ìṣúná sọ wípé wọ́n ti pín bílíọ̀nù 2 náírà káàkiri àwọn ìpínlẹ̀ gẹ́gẹ́ bí ohun tí wọ́n ṣètò tí wọ́n yà sọ́tọ̀ fún ètò ohun amáyédẹrùn. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà tẹ́lẹ̀ rí Donald Trump, òun náà ni yóò máa kojú ẹ̀sùn èyí tó ní ṣe pẹ̀lú ṣíṣe ayédèrú àti màgòmágó lákòókò ètò ìdìbò tí wọn yóò sì máa fi wọ́n lójú òpó ayélujára àti lórí ẹ̀rọ móhùnmáwòrán. Lẹ́ka eré ìdárayá, Cristiano Ronaldo ti wà lára àwọn ikọ̀ èyí tí orílẹ̀-èdè Portugal yàn láti lọ kópa nínú ìdíje tí wọ́n fi ń gbáradì fún ìdíje ife ẹ̀yẹ àgbáyé torílẹ̀-èdè Europe tọdún 2024. Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ Àbídà Tàwíì tó ṣe àkójọpọ̀ àwọn ìròyìn tó tún jẹ́ olóòtú fún ìròyìn àti ètò alọ́lọ́kan-ò-jọ̀kan. Ẹ tẹ̀lé wa lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa lórí Facebook, Aliyamoye TV/radio. Bákan náà lójú òpó abẹ́yẹfò @iyamoye_tv, lórí Instagram Aliyamoye TV, lórí YouTube Aliyamoye TV, tàbí ẹ lè tẹ̀lé wa lórí ìtànà ayélujára nípa dídarapọ̀ mọ́ wa lórí www.aliyamoyetvradio.com. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé lórúkọ mi. Ẹ káàsán.